Wọ́n ilé mi.
Bó ṣe máa wà.
Ẹ̀fílẹ̀ yẹn kọ́ mi. Ẹsẹ̀ kọ́kọ́rọ́ yẹn wà lọ́wọ́ yẹn. Kọ́kọ́rọ́. Mọ́mí dà.
Ẹgbẹ́ inú.
Yóò jára o.
Ẹgbẹ́ bí ọrùn yẹn gangan ẹgbẹ́ fún wa.
Ẹ máa parí, ẹ máa parí.
Allahu Akbar.
Owó kó máa gọ̀ kó wá hàn ó wá àlùbáríkà. Tó tẹ́ bá ní a máa sọ̀rọ̀ nípa àlùbáríkà yìí tó kẹnu ni. Orúkọ ọmọ wa.
Orúkọ ọmọ wa.
Lápanupọ̀ bàbá ọmọ.
Lápanupọ̀ bàbá ọmọ.
Àti ìyá ọmọ.
Àti ìyá ọmọ.
Àti àpanupọ̀ gbogbo ẹbí.
Àti àpanupọ̀ gbogbo ẹbí.
Àìgbọ́ àpanupọ̀ gbogbo àwọn àfà.
Àti àpanupọ̀ gbogbo àwọn àfà.
Lẹ́nu bàbá wa àgbà.
Lẹ́nu bàbá àgbà.
Òsì Òyẹmí.
Òsì Òyẹmí.
Ọba tí ó ti ń bá wọn sọ látàná.
Ọba tí ó ti máa ń sọ látàná.
Tó lálùbáríkà.
Tó lálùbáríkà.
Ọmọ wa tá a fi ó ká fẹ́ fẹnu wọn gbé jáde yìí náà.
Ọmọ wa tá a fẹ́ fẹnu wọn gbé jáde.
Ọlọ́run bá wa sí lọ́mọ alálùbáríkà. Àbá tó fẹ́ kó jáde náà.
Àbá tó fẹ́ kó jáde náà.
Tó ń lo ẹnu bàbá wa Gbòsò Yẹmí.
Tó ń lo ẹnu bàbá Gbòsò Yẹmí.
Àbá àánú ògọ̀.
Àbá àánú ògọ̀.
Kò sì rán.
Kò sì rán.
Ọlọ́mọdé ọmọ yìí gọ̀. Ọlọ́mọdé ọmọ yìí rán o. Ọlọ́run Ànábì wa Muhammad. Ọlọ́run bá wa sí lálùbáríkà ọmọ. Ọlọ́lá ilá ilá. Orúkọ ọmọ wa.
Orúkọ ọmọ wa.
Yóò máa jẹ́ Firdaus. Ọlọ́fẹ́ Allahu Akbar.
Allahu Akbar.
Orúkọ ọmọ wa. Yóò máa jẹ́ Firdaus.
Firdaus.
Ọ̀rẹ́ orúkọ tó jẹ́
Adéṣẹwà.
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 Orúkọ ọmọ wa.
Orúkọ ọmọ wa.
Adéṣẹwà.
Adéṣẹwà.
Àánú Olúwa pọ̀.
Àánú Olúwa pọ̀.
Àdúrà gbèmí.
Àdúrà gbèmí.
Àwẹ̀rọ.
Àwẹ̀rọ.
Ire ire oríkì ni ẹ̀ ní àwẹ̀rọ.
Oríkì rẹ̀ ní àwẹ̀rọ.
Ire mi dé. Owó mú bọ̀.
Kọ̀dà bí kọ̀dà bí
Owó mú bọ̀.
Kọ̀dà.
Ẹ ní bínú ni. Ẹ ní bínú ni. Ewu ni àgbẹ̀dọ̀ sí.
Ẹyin ṣẹwà. Adéṣẹwà.
Firdaus.
Firdaus.
Orúkọ ọmọ wa.
Orúkọ ọmọ wa.
Firdaus. Ọlọ́run jọmọ náà lálùbáríkà. Ọ̀pọ̀ Ọlọ́run jọ lálùbáríkà. Ọ̀pọ̀ Ọlọ́run jọ lálùbáríkà. Adéṣẹwà.
Adéṣẹwà.
Táwọn ìsọ sílẹ̀ wà náà. Ẹ dìde.
Ṣẹwà ní ọ̀lẹ̀.
Adéṣẹwà. Adéṣẹwà. Adéṣẹwà.
Àti sáré àwọn ṣẹwà.
Owó Adéṣẹwà. Owó Adéṣẹwà.
Àwọn bàbá ìjọba.
Àbẹ́bà.
Náà.
Adéṣẹwà.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ta ló kọ, ta ló sọ? Àánú Olúwa pọ̀. Ẹ̀yà owó àánú Olúwa pọ̀ dà. Ẹ̀ ń dè.
Ọjọ́ àánú.
Àánú Olúwa pọ̀.
Owó Adéṣẹwà.
Owó Adéṣẹwà. Àánú Olúwa pọ̀. Àdúrà gbèmí.
Àdúrà gbèmí.
Ta ló sọ? Ẹ ti san.
Wàhálà ti dé.
Mo ní dààmú ọtún bá tún ti gbó kan mi nínú yẹn ẹ sanwó mi. Ta ló sọ àwẹ̀rọ?
Ta ló sọ àwẹ̀rọ?
Bàbá ọmọ.
Àwọn ọmọ owó àwẹ̀rọ. Àwẹ̀rọ wà kàn lọ. Ire mi dé.
Ire mi dé.
Ire mi dé. Ẹ sọ pé ire mi dé.
Ire mi dé. Ire.
Ẹ sọ pé ire mi dé.
Ire mi dé.
Ẹ ṣe mistake. Tí mo bá wí ni ẹ wí. Ire mi dé.
Ire mi dé.
Ire àbí ire.
Ta ló sọ ire mi dé? Ẹ dìde tán ni, yẹ́nyẹ́ lẹ dìde tán lọ́tẹ̀ yìí. Owó ire mi dé. Mo rọ́ mú bọ̀.
Mo ló mú bọ̀.
Mo ló mú bọ̀.
Ta ló sọ owó mú bọ̀?
Ẹ̀dìdé lẹ́ẹ̀kan sí.
Bàṣẹ àti fẹ́ wà bẹ́ẹ̀.
Ọlọ́run aláàlẹ́bí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run tó lálùbáríkà. Ọlọ́run tó lálùbáríkà. Ọlọ́run tó lálùbáríkà. Ọlọ́run tó lálùbáríkà. Ọlọ́run wọlé ẹ̀sìn láyé. Ọlọ́run bá wa wọ ọmọ yìí. Ọlọ́run bá wa wù. Ọlọ́run bá wa wù. Ọmọ tí ó kọjú Ọlọ́run ló mọ̀. Ọmọ tí ó pẹ́ pẹ́pẹ́ láyé Ọlọ́run ló mọ̀. Ọlọ́run àwa fi àsìkò yìí àti ìwọ Ọlọ́run ṣe ọmọ ìjọba láti. Ṣé ní ọmọ tí ó gbẹ̀yìn yá? Ṣé ní ọmọ tí ó gbẹ̀yìn sí bàbá yìí sí dáadáa? Kí káwọn obìnrin ṣe ńlá tí máa ṣòun ní máa ṣòun lẹ́hìn òun nìkan. Ọlá Ànábì wa Muhammad. Ọlá mọ́ṣẹ́ ọlọ́ọ̀lá kú wátá.
Illa billahi aliyul azim.
Ọlá mọ́ṣẹ́ ọlọ́ọ̀lá kú wátá.
Illa billahi aliyul azim.
Ọlọ́ọ̀lá kú wátá.
Illa billahi aliyul azim.
Àwọn àgbà owó kí ọmọ káàbọ̀ owó kúrán àwọn àfáà kọ́ ló ní o. Àwọn yìí ó láìkì nìkan kódà ó láìkì rárá ó lè pé.
Wà láwọn rẹ̀ tó dáa mọ̀ òun gangan ni.
Owó ìkọ́mọ káàbọ̀ bàbá ọmọ owó ìkọ́mọ káàbọ̀ owó àìlọ́ tẹ́ bá dáko kúrán yẹn máa ń di gbèsè sí wọn lọ́rùn ni owó ìkọ́mọ káàbọ̀ ni bí ọmọ náà bá fi ra mílìkì náà lábàṣà fi àyíbò ni àwọn.
Tó dáa mọ̀. Ṣàkúṣàkú. Ìyẹn ọ̀rọ̀ àwọn
Ẹnì kọ̀ọ̀kan wa ní owó ìkọ́mọ káàbọ̀.
Àgbà o.
Owó ìkọ́mọ káàbọ̀ àwọn àbá kọ́ ló ní o.
Àgbà o.
Àwọn àbá kọ́ ló ní owó ìkọ́mọ káàbọ̀ o. Àwọn àbá kọ́ ló ní o. Owó ìkọ́mọ káàbọ̀. Ìyá ọmọ ló ní o. Owó.
Ẹ̀yà mi pàṣẹ ọdún méjì ṣe ń fẹ́ yàwó nìyẹn.